Orí ọ̀rọ̀ Kòtópọ̀ TV. Ẹ má bínú bó bá lé ìṣẹ́jú 4 àbí 3. Ṣe mọ̀ pé gbogbo nǹkan náà ló gbẹ̀kọ́. So gbogbo ẹni bá wọlé sọ̀rọ̀ láàbí, ẹ comment, like, kẹ́lẹ̀ ṣe ibẹ̀ yẹn máa tẹ̀ ti dúró yìí sí ní sọ́jú ẹ̀ka yẹn lọ. Ṣùgbọ́n déédéé ibi tí mò ń kọ́ lọ lónìí, iṣẹ́ ọmọ bí a ti dúró níjò ní pé Yunus Toliat ó kàn wá social media sympathy àti irọ́ nísìnyí nínú ọ̀rọ̀ ẹ̀. Kí n tó lọ síbi tí mo bọ́rọ̀ dé ní òní lórí ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ kí n kọ́kọ́ yanjú ọ̀rọ̀ méjì kan. Ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ ni pé mo kí Alhaj Ali Mamade Shitu Sarumi tí wọ́n jẹ́ Báṣọ̀run Mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ kú ayẹyẹ ọjọ́ ìbí. Kìí ìtànlẹ̀, wọ́n padà wá fi kòkò sẹ́ran pẹ́ńpẹ́yẹ nílẹ̀ Ògbómọ̀ṣọ́. Bá wàá fi kòkò sẹ́ran pẹ́ńpẹ́yẹ ní àná tó jẹ́ àyájọ́ ọjọ́ ìbí wọn, tá a sì fi ṣèyí lónìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ka ọdún mi. Ṣebí ń gbà bá di àsìkò Péjú Carnival ní Ògbómọ̀ṣọ́ Produce Carnival, bàbá ó padà fi kòkò sẹ́ran pẹ́ńpẹ́yẹ fún wa. Eléyìí ń bá wọn kó má kú kó má gùn jù. Ẹlẹ́ẹ̀kejì, òun lọ̀rọ̀ tí Kàbísanra sọ lórí àwọn Alhaji wa Salman Huseifa Ìbàpọ̀n. Ẹ jẹ́ kí n kọ́kọ́ yanjú eléyìí náà, torí gbogbo ẹni ó bá gbọ́ irọ́ tí Kàbísanra pa lórí social media mọ́ bàbá yẹn. Bàbá tó ń sọ yìí ni imam fún Ìbàpọ̀n Central Mosque, Grand Chief Imam fún Ìbàpọ̀n Central Mosque. Ẹ jẹ́ n wá fún Kàbísanra láwọn point kan, torí pé Kàbísanra ń sọ nínú ọ̀rọ̀ yẹn pé wọ́n jẹ́ olóyè Ṣọ̀ún, Fúlàní dẹ̀ ni wọ́n. Àkọ́kọ́ tí ò yé Kàbísanra ni pé gbogbo àwọn àfáà tí ń bẹ nílé Ògbómọ̀ṣọ́ tí wọ́n nípa, tó pé ìdílé Ìbàpọ̀n táwọn wí, àwọn ní ẹ̀kẹrin mùsùlùmí nílé Ògbómọ̀ṣọ́. Ìdílé Ìbàpọ̀n táwọn wí, eléyìí tí Alhaji wa Salman Huseifa ti wá, àwọn ní ẹ̀kẹrin mùsùlùmí nílẹ̀ Ògbómọ̀ṣọ́. Bí wọ́n ṣe wá jẹ́ ẹ̀kẹrin mùsùlùmí yẹn, àti Òǹpẹ̀tù àti Ṣọ̀ún, ìjẹ́ ọba yàtọ̀ sí ẹ̀sìn. Ìyẹn ló mú àwọn bàbá wa Alhaji wa Salman àti ìdílé Ìbàpọ̀n tí wọ́n ti wá láàyè ní Central Mosque Ọjà Agbó. Wọ́n láàyè ní Central Mosque Ọjà Agbó débi pé ẹ jẹ́ wọ́n là á mọ́lẹ̀ kó yé Kàbísanra àti gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé. Wọ́n là á mọ́, wọ́n ní àyè ní Central Mosque Ọjà Agbó débi wípé lọ́jọ́ tí wọ́n fẹ́ yan Mufasiru míì, ìyẹn Mufasiru tìjẹrin fúnlẹ̀ Ògbómọ̀ṣọ́, eléyìí tí bàbá wa Samata Sheikh Almarhum Hamzat Ahmad Aláwìyé tí wọ́n di Mufasiru nílé Ògbómọ̀ṣọ́. Bàbá wa Buhari tó jẹ́ bàbá fún Sẹ́nitọ́ Abdulfatai Ọmọ́táyọ̀ Buhari tòní tí gbogbo èèyàn mọ̀ sọmọlúàbí, wọ́n ń bẹ nínú àwọn tí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ rán. Ẹ̀gbọ́n, wọ́n ń bẹ nínú àwọn tí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ rán lọ sí Ghana pé kí wọ́n lọ mú bàbá wa Imam Hamzat Ahmad Aláwìyé wá. Báwọn ní ìsìn, gbogbo ẹni ó bá gbọ́n tí Kàbísanra sọ àti dèdè tí mo sọ yìí tí mo fi reply rẹ̀, yóò mọ̀ pé táwọn Alhaji wa Salman bá sọ̀rọ̀ nínú Islam Ògbómọ̀ṣọ́, ìlú Ògbómọ̀ṣọ́ àìfojú olóore gúngi. Ó láwọn táwọn àrán wọn wẹ̀ sí Islam nílẹ̀ yìí. Àwa la sì mọ̀ wọ́n sí Fúlàní. Àwọn bàbá wa wọ́n máa kì wọ́n lóríkì, torí tẹ́ ẹ bá fẹ́ fún èèyàn lésì, ẹ fún ní èsì, wọ́n máa kì wọ́n lóríkì pé ọmọ abímátà, ọmọ abíkanràkan. Wọ́n máa wá kì wọ́n pé ọmọ ìlàsà, ọmọ òṣónú ilé ọ̀gbárò, ìlàsà ọ̀gbáàlọ̀. So Kàbísanra, tó bá fẹ́ drag mi, kì í fẹ́ drag èèyàn, torí pé ẹmọ̀ bí èèyàn bá jẹ́ independent broadcaster, ẹ̀dẹ̀ jẹ́ journalist, ẹ̀ ní fẹ́ drag, but láti fún Kàbísanra lésì kó lè mọ̀ pé àwọn tó ń sọ̀rọ̀ rẹ̀, ó lè máa pè wọ́n Fúlàní, ṣùgbọ́n a níbi táàsì wọn mọ́ l'Ógbómọ̀ṣọ́, kò síbi tí a rí sí ọ̀gá títí ẹ̀ mọ́ nílé Ògbómọ̀ṣọ́. Yàtọ̀ sípá níbi tá a sí wọn mọ́ l'Ógbómọ̀ṣọ́, A bá wọn lẹ́ni táwọn bàbá wọn gbìyànjú sí ìdàgbàsókè Islam Ògbómọ̀ṣọ́ tí gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ fi fún wọn lóyè nínú ẹ̀sìn nípìlẹ̀. Tó tí ó bá wá dìsìn tí wọ́n bá wá dá sí, ṣe mọ̀ pé iṣẹ́ àwọn bàbá wọn ni wọ́n fi ọ́ dàrú. Eléyìí náà ní jù bá lọ fún tàbí sara kó lè bá mọ̀ pẹ́ni tó ń sọ̀rọ̀ sí ọmọ inú ilé ni, kìí ṣe ọmọ àta. Ókè, ẹ jẹ́ kí n wá padà sórí ibi tí mo ti lọ ní ọjọ́ wo ni mo sọ, mo dẹ̀ ń fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ wípé Yunus Toliat tẹ́ríùn social media sympathy àbí media sympathy, èyíkéyìí ẹ bá lò ní méjèèjì ní mo ń wá, àti irọ́ pípa. Tí Yunus Toliat bá sọ fún yín pé ilẹ̀ mọ́, ẹ tún wò ta wò pé sílẹ̀ mọ́ lóòótọ́, torí máa mú àwọn fact wá fún yín. Níjọ́ tí wọ́n gbé, tí wọ́n announce fún His Imperial Majesty, tí wọ́n announce His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, gẹ́gẹ́ bí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, Yunus Toliat tó lóhùn tó ní torí pé òun ń ṣe wáàsí takò àwọn ẹlẹ́bọ ni àwọn tí wọ́n ń bẹ l'Ógbómọ̀ṣọ́ ni wọ́n fi ń bú òun. Ẹ bá ń bí léèrè, ó tàwáàfù pẹ̀lú kábíyèsí ńjọ́ náà torí pé ó fẹ́ kábíyèsí orí òun ó yípo àbáta, ó sì ní ọkọ̀ tá ń pè, àmọ́ gẹ́gẹ́ bí ìtàn mi sọ̀tàn Ògbómọ̀ṣọ́ lónìí, ó lókọ tá ń pè bìrìkìtì tẹ́ ẹ rí nínú àbáta ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ẹ ti máa rí lórí social media time without number. Ó tàwáàfù pẹ̀lú kábíyèsí, ó ya fọ́tò pẹ̀lú wọn. Instead tí ó fi gbébi tó ti tàwáàfù jáde, ibi ó ti bà wọ́n lọ́wọ́ tó ya fọ́tò ló gbé sórí social media káwọn èèyàn ó lè bà pé òun àti kábíyèsí wọ́n jọ ní àjọṣepọ̀, wọ́n sì jọ lájọṣepọ̀ ńgbà náà. Ok, nígbà tó tún yá, tó tún fẹ́ wá sympathy orí social media, tó fẹ́ káwọn èèyàn róhun gẹ́gẹ́ bí ẹni tí òun àti kábíyèsí ń jọ ń ṣàṣọṣepọ̀. Ìjọ tí kábíyèsí pé àwa mùsùlùmí tó jẹ́jọ́ kẹta tí wọ́n jáwé lé wọn lórí, tó jẹ́jọ́ jímà tí wọ́n pe mùsùlùmí, Yunus Toliat ló ṣe MC níjọ́ náà láti fi silent gbogbo àwọn Ògbómọ̀ṣọ́ pé wọn ò lẹ́nu lọ́dọ̀ kábíyèsí. Ẹ gbọ́, láti fi silent àwọn àfá Ògbómọ̀ṣọ́ pé wọn ò lẹ́nu lọ́dọ̀ kábíyèsí, ó sì post ẹ̀ sórí social media. Ṣùgbọ́n níjọ́ náà Ọlọ́run jà ní tàmá. Kí ni tàmá tọ́lọ́run jà? Ní pé gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ni wọ́n yarí pé àfi kí ọ̀kan nínú àwọn àgbà àfọ́ Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀, torí pé láti ilẹ̀ tó dópin kò fàáfàá kankan sínú ẹni tí ó sọ̀rọ̀, òun nìkan ni. Àbúrò àríra ó fi ajá náà sí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ pé àwọn ni wọ́n ké Al-Qur'an, ìyẹn Alhaji wa Qasim Ọláòṣèbìkan. Ìyẹn ò jọ wá lójú, wọ́n jọ wà nínú ìmáàmù council ni, àti òpin tí wọ́n bá rí èyí bóyá bí wọ́n ṣe tó nínú ìmáàmù council ni, káwọn èèyàn tó wá yarí pé àfi kí àwọn àfáà lè Ògbómọ̀ṣọ́ kí wọ́n sọ̀rọ̀. Nínú ẹni tí wọ́n padà yànjọ́ náà ni bàbá ìmáàmù Ìkirè wà, Samatu Sheikh Alhaj Abdulmumin Sheikh Osman, ìmáàmù Ìkirè, tí wọ́n jẹ́ Muqaddam al-Waizin fún ilẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹlẹ́ẹ̀kejì ìní bàbá wa Samata Sheikh Alhaj Ismail Ọlátúnjí Búsàrí, tí wọ́n jẹ́ mufti àgbà fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn lẹ́lẹ́ẹ̀kejì èèyàn tó sọ̀rọ̀ ńjọ́ náà. Kódà kẹ́ ẹ máa wò, gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ni wọ́n ní túláàsì àfi kí bàbá ó sọ̀rọ̀ kó tó di pé kábíyèsí ó sọ̀rọ̀ lé lórí. Yunus Toliat tó gbébẹ̀ yẹn jáde, ibi tó ti ń ṣe MC, tó ti ń sọ Impact tó ti ń sọ bó ṣe fẹ́ relate, tó ti ń create a relationship pẹ̀lú kábíyèsí ni ló gbé jáde lórí social media handle rẹ̀. Eléyìí tí mo fẹ́ fi kún, lọ́jọ́ tí àwọn bàbá wa ààrẹ mùsùlùmí tí wọ́n lọ ti géètì Central Mosque ọjà Agbó, tí wọ́n sì announce pé kí kálukú ó lọ kírun níbòmíì. In tó yà mí lẹ́nu ni pé àwọn tí wọ́n jágbá àgbà tí wọ́n ń bẹ lẹ́yìn Yunus Toliat, àwọn náà sì ya alábòsí. Kí lábòsí ibẹ̀ ni pé kéèyàn máa sọ pé wọn ò ti géètì Central Mosque Ògbómọ̀ṣọ́ rí, nígbà tó jẹ́ pé láyé bàbá wa Samahata Sheikh Almarhum Muhammadu Maruf Lábógúndé, wọ́n ti Central Mosque yẹn rí, wọ́n ti rí dáadáa. Sábàbí tí wọ́n fi tì tí wọ́n ò fi kí jímọ̀ jọ́nà iná ní ẹ lọ wá. Sábàbí míì tún wá dé, bàbá wa odidi ààrẹ mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ wá ti Central Mosque ọjà Agbó, wọ́n sì announce lórí rédíò pé ẹ jẹ́ káwọn èèyàn lọ kírun níbòmíì torí kí wàhálà ọmọ bá ṣẹlẹ̀. Lèmi ṣe ń sọ pé Yunus Toliat ń terrorize Ògbómọ̀ṣọ́ ni. A dẹ̀ láwọn point tá a fi lè sọ pé ń terrorize Ògbómọ̀ṣọ́ ni. Nígbà tí ó ṣe, ó lọ gbé sórí social media, ó sì kó àwọn tọ́ọ̀gì lọ, wọ́n sì lọ jálẹ̀kùn Central Mosque ọjà Agbó. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ dákun, ẹ rọra fún mi ní bíi 30 seconds tó pé mo fẹ́ sáré wo àwọn point, torí mi ìfẹ́ kó pẹ́ púpọ̀ jù, kí n wo àwọn point kan wá fún yín, ṣùgbọ́n ẹ dákun, fún mi ní 30 seconds, mo ń bọ̀. Ẹ ṣeun, ẹ má bínú o, ṣe mọ̀ pé mo gbọ́dọ̀ mú tí ó nítumọ̀ wá fún yín, mi kì í ṣe blogger débi pé ẹ lè pè sórí ètò. Ok, ìyẹn wáyé bẹ́ẹ̀. Yunus Toliat já gate, wọ́n tẹ̀ kí irun jọ náà. Ó tún wí bí ṣe wí lórí Mumbai sórí social media. Ó ní péèjì tó máa ń wí sí tó bá ti fẹ́ sọ̀rọ̀ tó fi fẹ́ ba Ògbómọ̀ṣọ́ lórúkọ jẹ́. Ó ní péèjì tó máa ń sọrú èyí sí. Ẹ lọ wo péèjì ẹ̀ tí wọ́n ń pè ní Ìmáàmù Àgbà Ògbómọ̀ṣọ́. Tẹ́ ẹ bá lọ wo péèjì yẹn bí mò ń ṣe máa ń sọ̀rọ̀ yìí, àwọn gbogbo tó fi ba Ògbómọ̀ṣọ́ lórúkọ jẹ́, bóyá èyí tó ṣe lórí àkíní tó ṣe lórí múmbàrí, àbẹ́yìí tó ṣe níbi tó ti lọ ṣe program, ẹ rí pé gbogbo àwọn ibẹ̀ yẹn, àwọn ibi tó ti ba ìlú ìlú kọjẹ́ ni. Torí pé péèjì yẹn ló dẹ̀ tóbi jù nínú péèjì rẹ̀, ló jẹ́ pé kò sí fídíò rẹ̀ tẹ́ ẹ wá tẹ́ ẹ ní bá pàdé ní péèjì Ìmáàmù Àgbà Ògbómọ̀ṣọ́ yẹn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá dórí Office of the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land, ẹ lọ wo bẹ̀, fọ́tò lásán lẹ́ẹ̀bà lórí ẹ̀. Péèjì ibi tẹ́ ti mọ̀ pé scammer burúkú nù, péèjì méjì tó nínú péèjì kan bẹ, videos tó fi máa ń blackmail àwọn àfọ Ògbómọ̀ṣọ́ lẹ́ẹ̀bà ń bẹ. Péèjì ẹlẹ́ẹ̀kejì, kò sí ní tẹ́ẹ̀bà ń bẹ tó kọjá in tí wọ́n ń pè ní in tó fi bá tó fi tó kàn fi ṣe picture lásán àbí agreement lásán. Ok, nígbà tí èyí tó lọ tó tún wá social media sympathy ń bẹ̀ wọ́n, nígbà tó dijọ́ tí kábíyèsí tí wọ́n tún ní kó step aside, tó ṣe pé ẹni wọ́n ní ó step aside níjọ́ Wednesday, ó sì lọ síwájú Central Mosque. Níbi tẹ́ ti mọ̀ pé social media sympathy ní wá, wọ́n ní ó step aside, ó sì lé ó ti gbọ́, ó sì jáde nínú ààfin, ó sì lọ, ó kónú mọ́tò, ó sì kó àwọn bọ́ìsì rẹ̀ lọ sí Central Mosque, ó sì ń sọ fún wọn pé àwọn ó kírun lọ́la lọ́tànla, pé kí wọ́n má wọ́rí. Ibẹ̀ náà ni wọ́n ti jáde tí wọ́n sì ti ń lọ lù àwọn èèyàn mọ́lé. Meanwhile, ìjọ tí wọ́n lu àwọn Bàbá Ayílára ní Central Mosque ọjà Agbó, ó ṣòbí tí wọ́n ti lù wọ́n tó ní wọ́n wá da mọ́sálásí rú. Ẹ bá ń bí léèrè pé kí ló dé tí ò ṣòbí tí wọ́n ti ń da mọ́sálásí rú? Ibi wọ́n ti ń lù wọ́n ní ṣò tí èbá ṣe pé ń wá social media sympathy, ó dẹ̀ fẹ́ máa parọ́ fáwọn èèyàn ní tí ò nítumọ̀ ní tí ò ṣe. Lẹ́ẹ̀kejì, ńgbà tó wá ṣòbí tí wọ́n ti lù wọ́n, ẹ bá ń bi Yunus Tọ́lé àti léèrè pé kí ló dé tó jẹ́ pé ńgbà tí ń lọ bí eégún ó tún ṣe ọbẹ̀ yẹn náà, torí káwọn èèyàn ó lè bá wò pé òun ní gbọ́wọ́ l'Ógbómọ̀ṣọ́. Irú rẹ̀ náà ló tún wá ṣe jọ tí kábíyèsí ní pé kó step aside, torí jọ títà kọ́kọ́ tá à ń sọ pé wọ́n lu àwọn bàbá yìí, kábíyèsí ètí ìdè rárá àti ẹ̀tí ìmẹ́ni tí wọ́n yàn ń sọ̀rọ̀ nílé Ògbómọ̀ṣọ́, torí Ramadan ètí ìdè. Wọ́n sì kéde kábíyèsí láfta Iléyá ni, tó ní láfta Muharram gan ni 1446 AH tí n bá gbàgbé, àbí 1445. Ibi tí mò ń wá lọ ni Yunus Tọ́lé àtòṣó bí tí ń lọ lù àwọn èèyàn mọ́lé. Wọn ò ṣó bí tí ó ti dijọ́ Thursday ìjọ́ kejì tí wọ́n ti ba mọ́tò Sheikh Abdullah Muhammad Jami tí wọ́n jẹ́ Fakharul Ulama ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ lójú ilé sẹ́nẹ́tọ̀ Hamzat Ayọ̀adé Adéṣeun. Wọn ò ṣó bí tí wọ́n ti ba mọ́tò Alhaj Qasim Ọláòṣèbí kan jẹ́ lójú police station pẹ̀lú ọ́físà nínú ẹ̀. Ṣùgbọ́n wọ́n lè máa fi social media show bí tí wọ́n ti ń pòyè ara kì táwọn èèyàn ti ń kéré lórí, níbi tí wọ́n ti ń kó pankẹ́rẹ́ kiri. Ẹ bá ń bi wọ́n léèrè, nígbà tẹ́ ń ṣó bí tẹ́ ń ti ń lọ ní jàmá, tẹ́ ń ṣó bí tẹ́ ń ti ń kírun jàmá, tẹ́ ń ṣó bí tí ẹ̀ ń ti ń ṣe wáàsí, tẹ́ ń ṣó bí tí ẹ̀ ń ti ń ṣèyàwó, kí ló dé tẹ́ lè ṣó ibi tẹ́ ti commit atrocities? Question ni èmi challenge yín, kí ló dé tẹ́ lè ṣó bí ẹ ti commit atrocities? Àwọn èyí tá a rí ń ta tí à ń fi ń ṣe evidence yẹn, ìgbà tẹ́ post ẹ̀ kìí ṣàwọn ibi tí a ti lè rí lẹ̀ ń post ẹ̀ sí. Ọ̀tọ̀ làwọn ibi tẹ́ ń post ẹ̀ sí. Ṣé báwọn ibi tẹ́ ti fẹ́ fi gba owó ni kí ara ayé ó lè wò pé ẹ̀yin lẹ l'Ògbómọ̀ṣọ́? Gbogbo ẹni tí ń wò mí, mo fẹ́ mọ̀ bí àwọn ọ̀rọ̀ yìí kéékèèké torí astray tí ń bọ̀. Ok, táàfì mọ̀ pé social media sympathy ló máa ń wá. Ẹ bá ń bi Yunus Tọ́lé àti léèrè lọ́jọ́ tí wọ́n ń ṣe coronation fún kábíyèsí His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta nínú stadium. Ẹ̀rí pó ti jókòó, ó ti bọ́ sínú àlìkínbà, ó sì ti sọ lórí múmbàrí fáwọn èèyàn rẹ̀ páwọn ó jẹ́ ṣe coronation. Àwọn tí wọ́n tẹ̀ jẹ́ kámẹ́rámà rẹ̀ ti stage kámẹ́rà. Ẹ bá ń bí léèrè pé ńgbà wọ́n pe pa bàbá Pàkóyí Àdínì tilẹ̀ Ògbómọ̀ṣọ́ pé ó wá ṣàdúrà bẹ̀rẹ̀, bó ló ṣe rí lára rẹ̀? Ṣé bí wọ́n padà paná kámẹ́rà ni? Kí ló dé tí ò ṣó bẹ̀ yẹn kí wọ́n ó rí ibi tí wọ́n ti ṣe coronation fún kábíyèsí lórí péjì rẹ̀? Ó ṣáwà lórí ìjókòó. Kí àwọn èèyàn wá bí léèrè pé kí ló dé tó fi jẹ́ pé bàbá Pàkóyí Àdínì ilé Ògbómọ̀ṣọ́ ni wọ́n pè pé ó wá ṣàdúrà bẹ̀rẹ̀. Èmi ò ní wàhálà bá yín ṣe, torí pé nínú tí ń bí mi, tí ń bí àwa nínú, tí ń sì ń yà wá lẹ́nu ni pé wáì tẹ́ mọ́ parọ́ mọ́ Imam Habibullah àbí tẹ́ mọ́ parọ́ mọ́ kábíyèsí, wáì tẹ́ ní lè sọ ibi tẹ́yìn gangan ti commit ara yín. Ẹ ó yẹ kẹ́ ẹ lè sọ, because gbogbo ibi tẹ́ ń gbé sórí social media, àwọn ibi tí ayé ò ti wò pé ẹ̀ ń ṣe dáadáa ni. Meanwhile, aláburú ayé àtọ̀run ni. Ok, wọ́n ṣe coronation tán, ó lọ ẹmọ́ ti lọ bí ó ti lọ lẹ́mọ́, àfi ti lọ bí ó ti lọ láfì. Ẹ bá ń bi Yunus Tọ́lé àti léèrè Wípé kó tó dijọ́ coronation yìí jọ́ táwọn mùsùlùmí ń ṣàdúà, kí ló dé tó fi jẹ́ pé bàbá Pàkó yìí náà lọ bẹ̀rẹ̀ àdúà tí èyí ṣe Yunus Toliat tí ẹ̀ ń kàn fi ó kọ wípé ìmáàmù Ògbómọ̀ṣọ́ sí orí program ìjọ náà? Ìmáàmù Àbíbọ̀ sá ti ìdí, kábíyèsí ò sì tí ìdí níbi ìmọ̀ wọn lọ ní, torí gbogbo àwọn tí mò ń sọ yìí, àwọn èèyàn mọ̀ wò pé kí ló dé tí ayọ̀ bá mi ń fòbè. In tó ṣẹlẹ̀ tí gbogbo àwọn issues yìí fi wá ṣẹlẹ̀ ni pé àtijọ́ tí kábíyèsí ní kó lọ step aside, àtijọ́ tí kábíyèsí ń ṣe tí wọ́n invite àwọn mùsùlùmí fún prayer coronation, àtijọ́ tí coronation gangan wáyé nínú kínní, nínú stadium tó jẹ́ Ṣọ̀ún, in tó bí ni wípé kábíyèsí ránṣẹ́ pé kí Yunus Toliat tó mú ìyá rẹ̀ wá sínú ààfin láti ṣèwádìí. Àwọn Ayílára náà sì wá. Ìyá Yunus Toliat tó rí nǹkan kan sọ lọ́sàn-án títí tí wọ́n fi ní wọ́n máa lọ. Alhaji Monsuru Èjìdé àti Yunus Toliat àtàlájì Isiaq Morákinyọ̀ ni wọ́n wá gbé, ni wọ́n lọ gbé ìyá tí wọ́n present níyà Yínúsà wá lálẹ́. Àwọn wọ́n wá ní kí wọ́n máa bi àwọn tọ̀hún léèrè, wọ́n wá ní àwọn ò lè bi wọ́n léèrè àfi kí gbogbo àwọn Ayílára ó wà lórí ìjókòó. Àwọn Ayílára wá wà lórí ìjókòó. In tí ìyá yẹn sọ ńjọ́ náà ni pé òun ò bímọ kankan sÓgbómọ̀ṣọ́. Ìjọ́ kẹta tí wọ́n so yìgì òun sí ilé Mọ́gàjí Ajílógba ẹni òun ti kú l'Ógbómọ̀ṣọ́ lọ sí Badagry. Ẹnìkan náà lòun mọ̀ nínú ilé Ayílára, ẹni tó ń sì mọ̀ náà ní Sílífà. Ẹ bá ń bi Yunus Toliat yìí léèrè pé Sílífà tí ìyá rẹ̀ tó mú wá sáàfin, ẹ rí pé mo ní ìyá rẹ̀ tó mú wá sáàfin, ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn ṣùgbọ́n nù. Ọ̀rọ̀ ń ṣe kí ni? Ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn ṣùgbọ́n. Sílífà yẹn sọmọ inú ilé Ayílára ni. Ok, ẹ jẹ́ n wá clear nǹkan kan lónìí. Tí ó bá sì rí bẹ́ẹ̀, kò ní ìdí ebú kí Yunus Toliat ó jáde kó sọ fún mi pé irọ́ ni mo pa. Toliat tí ìyá ẹni tí ìyá Yunusa mú wá, tí ẹni tí Yunusa mú wá ní ìyá rẹ̀ tó ní ni wọ́n so ìkì òun fún. Toliat yìí kọ́ṣẹ́ télọ̀ nílé bara ojú aró. Ilé bara ojú aró ni Toliat ti kọ́ télọ̀. Ohun àtàwọn tí wọ́n jọ kọ́ télọ̀ tí wọ́n jẹ́ junior rẹ̀ ń bẹ láyé, bó tiẹ̀ jẹ́ pé àwọn tí wọ́n jẹ́ senior tí wọ́n jọ jẹ́ contemporaries ò sí láyé mọ́. Ẹni ọkọ́ télọ̀ lọ́dọ̀ rẹ̀, ó kọ́ rẹ̀ ń bẹ lọ́dọ̀ rú tiwa o, àmọ́ ní ti sọ fún yín. Lẹ́yìn ìgbà wọn kọ́ télọ̀ tán ni bàbá yẹn kú l'Ógbómọ̀ṣọ́ lọ sí Gbóègùn, ìyẹn ní Badagry. Ṣùgbọ́n kó tó lọ, ń máa jó sẹ́lí, àwọn tí wọ́n máa lu sẹ́lí fún àwọn bàbá wa Wọlé Ọlá ń bẹ nínú àwọn tí wọ́n lu sẹ́lí fún. Àwọn ẹgbẹ́ ńjọ́ náà, àwọn ẹgbẹ́ Bólúwa ti pẹ́ àbí àwọn ẹgbẹ́ mùsùlùmí tí wọ́n sásọ di klọ́ọ̀bù àdúgbò. So àwọn tí wọ́n máa lu sẹ́lí ni àwọn bàbá wa Abubakar Wọlé Ọlá àtàwọn èèyàn wọn. Òun wá bẹ nínú àwọn tí wọ́n máa jó bí ìgbà téèyàn jó wájú eléré. Ìní sọ́jú bá ń lọ. Ṣùgbọ́n kí gbogbo ẹni ó bá gbọ́ kẹ́ ẹ lè mọ̀ pé gbogbo rọ́tẹ̀ ń bá ń pa kò sí òkòtò rọ́ yín, ó ti já tipẹ́.
À ń kàn ń wò yín ràn pé ẹ bá débì kan. Ok, àwa kúrò lórí coronation kábíyèsí. Yunus Toliat ń sì kò lè lọ sáàfin mọ́, bọ̀ kábíyèsí tó ń fowó ránṣẹ́ sí, ó wá gbé kábíyèsí lọ ilé ẹjọ́. Ìjọ tó gbé kábíyèsí lọ ilé ẹjọ́, ó sọ lórí múmbàrí náà, ó sọ lórí múmbàrí. Ok, ìjọ tó gbé kábíyèsí lọ ilé ẹjọ́ ni kábíyèsí ò fowó ránṣẹ́ sí mọ́ every Friday, despite the fact that pé kò lè lọ sáàfin mọ́, pé àní ó padà sílé yín, ẹ lọ yanjú ọ̀rọ̀. Ok, Yunus Toliat wá ń sọ lórí múmbàrí pé àwọn 15 ni bàbá òun bí, òun lẹ́lẹ́ẹ̀kẹrìnlá, òun lábúrò kan, àbúrò rẹ̀ tó ní àmọ́ bó ṣe lÓgbómọ̀ṣọ́, àmọ́ bó ṣe wáṣẹ́ fún lÓgbómọ̀ṣọ́, ṣùgbọ́n wò ní ṣe kéta. Ṣùgbọ́n tó yé wa sí ni pé wala yazidu zalimina illa khasara. La'natullahi alal kazibin lọ́lọ́run sì wí. Gbogbo àwọn nǹkan méjèèjì yìí ló fi wá lọ́kàn balẹ̀ pé èèyàn lè kó gbogbo Ògbómọ̀ṣọ́ jọ ní dúkìá, ṣùgbọ́n la yazidu zalimina illa khasara. Àyà Kùránì nínú fáwọn oúnjẹ. Orí mọ́mbàrí Yunus Toliat ti wá dúró nígbà tó ti rí pé gbogbo àwọn pàkó yìí, àwọn òkè tẹ́ bá láàyàn Yunus Toliat jẹ, ṣé bàbá tó tún yàn ní Mufassir tó fún ní notification, tó fún bàbá yẹn ní notification of appointment, ṣé bàbá yẹn náà tún dọ́ta sí Yunus Toliat ní àbí báwo? Àbí làdáni tí Yunus Toliat ń sọ fún lórí múmbàrí pé kò ṣe tàwọn nínú mọ́sálásí, gbogbo wa ìmánì wa jùra wa lọ́nà, ṣáwọn eléyìn náà tó ń dọ́ta sí Yunus Toliat ní, àbí torí pé Yunus Toliat ń pé wọ́n má ṣẹbọ ní eléwò lẹ́lẹ́bọ nù gbogbo wọn, kó jẹ́ àmà kó dákọ wọn, kó dákọ àáfàá l'Ógbómọ̀ṣọ́. Èmi ń sọ kó dákọ àáfàá l'Ógbómọ̀ṣọ́. Kí Yunus Toliat dákọ àáfàá l'Ógbómọ̀ṣọ́ tó ṣe pé ọba láàrin àwọn ẹlẹ́bọ, àbí ṣé nítorí pé àwọn èèyàn ti wá jẹ́ ẹ̀yìn kìíní? Subhanallah àwọn ìṣòro ṣe rí in tí ò jẹ́ kí irú wa ó fẹ́ sọ̀rọ̀ púpọ̀ ni pé ọ̀rọ̀ yóò padà kan jẹ́jẹ́ mójókòó mi, torí pé àwọn kan bẹ tó jẹ́ pé tí wọ́n bá dákẹ́, tí wọ́n ò bá sọ̀rọ̀, á padà tú àṣírí débẹ̀. Yusuf Toliat kìí ṣe ọmọ ilé ayé lára, ilé Mọ́gàjí Ajílógbá ní. Ẹbí Yunus léèrè pé kí ló sún tó fi jẹ́ pé àti Tọ́hìr àti Tọ́líàtì tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n, kí ló dé tó fi jẹ́ páwọn méjèèjì inú ilé Mọ́gàjí Ajílógbá ni wọ́n sin wọ́n sí? Another question tó ló ń sọ fún wọn pé ilé ìyá wọn ni, kí ló dé tó jẹ́ pé wọ́n wá sin àtẹ̀gbọ́n àtàbúrò tẹ̀léra wọn sínú ilé Mọ́gàjí Ajílógbá? Èmi ò mi bá yín réjọ ọ̀rọ̀, evidence to prove ni. I have my evidence. Okay, Tọ́líàtì yìí gangan, Tọ́líàtì yìí gangan, ó ní bó ṣe lò sẹ̀mí rẹ̀, àmọ́ ní sọ yẹn lónìí, ó dìgbà ẹ bá họ dójú ẹ̀. Ṣùgbọ́n àwọn òjì ẹ mọ̀ pé kò sí òkò tó rówó yín tí ò ti já sí wa lọ́wọ́. Orí múmbàrí wá ní Yunus Toliat ti sọ fún gbogbo ayé pò òun lòun ó ṣe tafsir.
Nígbà tó ló ṣe tẹ̀fsíìrì, ó wá resolution mọ́, ó ti wò pé ó ti gba mọ́sálásí ọjà gbó, ó sì ló ṣe tẹ̀fsíìrì ń bẹ̀. Àwọn ìlú náà wá láwọn fẹ́ máa ṣe tẹ̀fsíìrì, torí pé nínú àwọn tó pè lẹ́jọ́ ní Special Committee on Islamic Affairs wà, àyímọ̀ ń bẹ ńbẹ̀, Muslim Community Ògbómọ̀ṣọ́ zone ń bẹ ńbẹ̀, League of Imams and Alfas Ògbómọ̀ṣọ́ ń bẹ ńbẹ̀, Ṣọ̀ún Council ń bẹ ńbẹ̀, tó jẹ́ pé àwọn olóyè tí wọ́n jẹ́ mùsùlùmí ń bẹ láàrin wọn. Bẹ́ẹ̀ ló pé His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, tí ń jẹ́ àrólé Ọlábánjọ Ògúnlọlá lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Kábíyèsí gan mọ̀ pé nínú àwọn family àwọn, 95% of their family, they are Muslims. Ṣé wọn ò ní gbọ́ kútùbà? Ṣé wọn ò ní gbọ́ tafsiri? Kábíyèsí wá ní kí wọ́n máa wá ṣe kí mufassir àwọn èèyàn wá. Kábíyèsí wá bèèrè pé ta ni wọ́n máa ṣe tafsiri. Wọ́n sì lẹ́ni tí Yunus Toliat yàn ní mufassir temporarily, láì consult ẹnì kankan, tó yàn single-handedly làwọn gbà pé kó máa wá ṣe tafsiri fáwọn. Ṣé wọ́n hate rẹ̀ ni? Torí gbogbo ẹ̀yin tẹ́ dúró lórí social media tẹ́ bẹ̀rẹ̀ ariwo, ṣé Ògbómọ̀ṣọ́ hate rẹ̀ ni? Ògbómọ̀ṣọ́ hate rẹ̀. Òun ló fi ìwà bú ọwọ́ rẹ̀ ló fi bàtàrà rẹ̀ jẹ́ débi ó dé. Èmi lè sọ torí pé èmi ní evidence lọ tí ó jẹ́ pé Yunus Toliat, àwọn èèyàn, bàbá Ìmáàmù Ọ̀fà Adamallahu ayataṣe, wọ́n sọ fún Yunus Toliat ní 2024, Ramadan 2024, pé à bóun ṣe ń darí yìí ọ̀dá, ṣe bẹ́ ìbú lọ padà fi bú wọn. Ókè, ẹ jẹ́ wá fún yín ní àwọn instances kan. Lásìkò ìgbà tí kábíyèsí wá jẹ tó gbé kábíyèsí lọ ilé ẹjọ́, ìgbà yẹn ló wá gbé Mufti Ìwó wá nínú àwọn tó gbé wá nù. Ẹ gbọ́, ìgbà yẹn ló gbé Mufti Ìwó wá, tí Mufti Ìwó ń sọ nínú Central Mosque ọjà Gbó pé ìmáàmù Central Mosque ọjà Gbó ní nǹkan kan bá ààfin Ṣọ̀ún ṣe. Ṣóde ní àsìkò ìgbà yẹn làwọn ajíkiní wá. Àsìkò ìgbà yẹn làwọn Dr. Imran Eleha tí wọ́n wá. Dr. Imran Eleha, àsìkò ìgbà yẹn ni wọ́n wá. Ẹ gbọ́, Dr. Imran Eleha tó wá wá lásìkò ìgbà yẹn, ẹ bá ń bi Yunus Toliat léèrè wípé sọ ṣàlàyé fún wọn póun lòun gbé kábíyèsí lọ ilé ẹjọ́, àti pé sọ sọ fún kábíyèsí pé kí wọ́n ó mú 20 million wá. Ṣé bí àìsọ rẹ̀ nígbà táwọn èèyàn dọ́dọ̀ kábíyèsí ni wọ́n tó ráṣìírí Yunus Toliat? Èmi ò kí ń ṣe blogger ní ìdẹ̀rádì láti drag èèyàn. Ìwọ tó bá fẹ́ comment tó wù ọ́ láburú, lọ sórí péjì àwọn èèyàn yín. Àmọ́ tí ń bá sọ nítàn tí ó bá dá yín lójú pé kò rí bẹ́ẹ̀, ìní ẹ wá tákù mi ní social media. Ń wà fẹsẹ̀ rinlẹ̀, yín sì fẹ̀rí sí fún yín sì. Lásìkò ìgbà tí kábíyèsí wá jẹ tó gbé kábíyèsí lọ ilé ẹjọ́, ìgbà yẹn ló wá gbé Mufti Ìwó wá nínú àwọn tó gbé wá nù. Ẹ gbọ́, ìgbà yẹn ló gbé Mufti Ìwó wá, tí Mufti Ìwó ń sọ nínú Central Mosque ọjà Gbó pé ìmáàmù Central Mosque ọjà Gbó ní nǹkan kan bá ààfin Ṣọ̀ún ṣe. Ṣóde ní àsìkò ìgbà yẹn làwọn ajíkiní wá. Àsìkò ìgbà yẹn làwọn Dr. Imran Eleha tí wọ́n wá. Dr. Imran Eleha, àsìkò ìgbà yẹn ni wọ́n wá. Ẹ gbọ́, Dr. Imran Eleha tó wá wá lásìkò ìgbà yẹn, ẹ bá ń bi Yunus Toliat léèrè Wípé sọ ṣàlàyé fún wọn póun lòun gbé kábíyèsí lọ ilé ẹjọ́, àti pé sọ sọ fún kábíyèsí pé kí wọ́n ó mú 20 million wá. Ṣé bí àìsọ rẹ̀ nígbà táwọn èèyàn dọ́dọ̀ kábíyèsí ni wọ́n tó ráṣìírí Yunus Toliat? Èmi ò kí ń ṣe blogger, mi dẹ̀rádì láti drag èèyàn. Ìwọ tó bá fẹ́ comment tó wù ọ́ láburú, lọ sórí péjì àwọn èèyàn yín. Àmọ́ tí ń bá sọ nítàn tí ó bá dá yín lójú pé kò rí bẹ́ẹ̀, ìní ẹ wá tákù mi ní social media. Ń wà fẹsẹ̀ rinlẹ̀, yín sì fẹ̀rí sí fún yín, yín sì sọ àwọn tẹ́lẹ̀ ọbí léèrè tí wọ́n ń bẹ láyé tí wọ́n tí kú. Ókè, ẹ jẹ́ kí n wá burst brain yín, torí pé gbogbo yín ẹ̀ ń kàn wí wòròwòrò nípa àlè Ògbómọ̀ṣọ́ àti ìdílé Ayílára. Social media sympathy tí Yunus Toliat ń wá, tẹ́yìn náà sì wà lórí social media, bọ́yẹ̀ ẹ̀ lè dánúrò ní kò yé mi. Lèyìn ó fi máa sọ fún yín pé tóun bá gbé ìdílé òun lọ sí ilé ẹjọ́ àbóun bá tì wọ́n mọ́lé. Ará ilé Ayílára ní Yunus Toliat sọmọ ilé àwọn. Ẹ gbọ́, èmi ti sọ tèmi lórí social media pé Yunus Toliat ò sọ nǹkan kan kóun béèrè fún 20 million. Bẹ́ẹ̀ ni kò sọ pé òun gbé Ṣọ̀ún lọ ilé ẹjọ́. Bẹ́ẹ̀ ni kò sọ fẹ́nì kankan lórí social media pé wọ́n lòun èé sọmọ ilé Ayílára ni. Èyí tí ń sọ ni pé gbogbo Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ètò òun torí pé òun ń sọ fún wọn pé wọ́n má ṣe ẹbọ mọ́. Point. Torí pé òun sọ fún wọn pé wọ́n má ṣe ẹbọ mọ́. Ẹ wá bá lọ bí Dr. Imran Eleha léèrè ìpé bo wọ́n ti gbọ́ pé Yunus Toliat gbé kábíyèsí lọ ilé ẹjọ́, sọ́dọ̀ Yunus Toliat ní àbáàfin. Ìbéèrè ní kò dìjà. Ókè, ẹ jẹ́ n wá sọ̀kalẹ̀ díẹ̀. Nígbàtí gbogbo ọ̀rọ̀ lọ tọ́rọ̀ bọ̀, Yunus Toliat wá bọ́ sórí múmbàrí. Ó jẹ́ kí gbogbo ayé mọ̀ pé wọ́n ti ṣe tẹ̀fsíìrì láàfin. Ibẹ̀ náà ní tí ń sọ lórí social media pé wọ́n láwọn fẹ́ kí ìdí òun ọmọ wẹni tí ó kì fún wọn láti wá social media sympathy. Ó dẹ̀ wá ń gbà náà, àwọn èèyàn náà dẹ̀ sympathize fún. Ṣùgbọ́n Ọlọ́run dàmọ̀ ó dá ìmọ̀ rẹ̀ rú lọ́nà wo? Ìjọ tí wọ́n rò bá kírun, Yunus Toliat sì lọ kó àwọn agbófinró dè pámú sí yídì tí wọ́n ti tá ti fẹ́ kírun ní general. Káṣe ó tó wá pé ẹjọ́ ń kálukú kírun bí ọba ti wù. Nígbà tí wọ́n ń parọ́ pé àwa tá a fẹ́ kírun ń bẹ̀, petition security report tí wọ́n ń sọ ni pé àwa tá a fẹ́ kírun ní opposite LAUTECH Teaching Hospital, bá a bá ti kírun tá a fẹ́ dà lóru. Ẹbí Yunus Toliat léèrè pé òkúta tí wọ́n kó sínú Central Mosque níjọ́ tá kí ìdí ọdún àwẹ̀ tó kọjá, ìyẹn ìjírá 1446 AH, ẹni wọn 1445 AH, ṣe bí 1447 láwà yìí, ẹni wọn bí Yunus Toliat léèrè pé gbogbo wọn ti rókúta ní Central Mosque tí wọ́n fi ń lẹ òkúta padà síta. Èmi iṣẹ́ ni tẹ́ fi ọlọ́pàá halẹ̀ mọ́, torí pé mo ti sọ fún yín pé ẹ má halẹ̀ mọ́ wa mọ́ l'Ógbómọ̀ṣọ́, èyí tẹ́ halẹ̀ yẹn tó. Bó ṣe di ọmọ Ògbómọ̀ṣọ́ ìní ẹ lọ sọ fún gbogbo ayé kó máa ká mọ̀. A ti sọ pé kìí sọmọ ilé Ayílára, Mọ́gàjí Ajílógbá ni. Evidence wá wà Níjọ́ tí ń jẹ ìmáàmù Àdìámà Central Mosque, ń bẹ nínú history tó kọ síbẹ̀ pé Yusuf Aralamọ̀ ní bàbá bàbá òun tó jẹ ìmáàmù nílògbò eré ni. Ó sì kọ síbẹ̀ pé Tẹ́líàtì tí ń jẹ́ bàbá òun ni Mufasiru ìlògbò eré ni tó fi di 1988. Ẹ wá bá ń bi Yunus Tẹ́líàtì léèrè pé Tálíàtù tògbómọ̀ṣọ́ yìí, ṣÓgbómọ̀ṣọ́ ló kú sí ni àbí Ìlògbò eré ni? ṢÓgbómọ̀ṣọ́ ni wọ́n sin sí ni àbí Ìlògbò eré ni? Ẹlẹ́ẹ̀kejì, Yusuf Aralamọ̀ tó pè ní bàbá bàbá rẹ̀ yìí tí ó jẹ ìmáàmù nílògbò eré ni, ìbò wọ́n sin sí tó fi wá jẹ pé Yusuf Aralamọ̀ yìí, wọ́n bóyá wọ́n sin òun sí Badagry, wọ́n wá sin ọmọ rẹ̀ méjèèjì àti Tọ́hìr àti Tọ́líàtì, wọ́n wá sin wọ́n sínú ilé Mọ́gàjí Ajílógbà. Kí la máa parọ́ sí lórí social media torí kí wọ́n lè gbà wá gbọ́? Ok, ìjọ tí kábíyèsí fún Yunus Tọ́líàtì ní query ńlá rí lórí social media. Ìjọ tí wọ́n pe kábíyèsí lẹ́jọ́ pé kábíyèsí kọ́ ló ní mọ́sálásí, àti bẹ́jọ́ ṣe ń lọ, àtijọ́ tí wọ́n mú case file míì wá pé kí wọn ò gbọ́dọ̀ fi lé jẹ ìmáàmù mọ́, àárí gbogbo eléyìn lórí social media. Wọn sọ pé àwọn pẹ̀jú eléyìn. Ìjọ tí wọ́n ilé ẹjọ́ da ẹjọ́ pé kábíyèsí ò lágbára láti fún Yunus Tọ́líàt láǹfààní láti query Yunus Tọ́líàt, tí ilé ẹjọ́ da ẹjọ́ yẹn nù, wọn ò sọ síta mọ́. Èyí táwọn Muslim Youth Forum tí wọ́n láwọn pè, wọn ò sọ yún síta mọ́. Kí ló dé tí wọn ò fi lè sọ eléyìn síta nígbà tí ilé ẹjọ́ dì mẹ́rìtì rẹ̀? Kí ló dé tẹ̀ ń wá social media sympathy? Ẹjẹ́ sòótọ́, kullu al-haqq walau kana ala nafsik lànàbí wí. Kí ni súnà tá ń ṣe? Kí ni àkídà tá láà ní nígbà tá bá lè ṣòótọ́? Ókè, àwa ti lọ àti bọ̀. Níjọ́ tí Yunus Tọ́líàtì tó tún ní kí commissioner of police kí wọ́n bò ń parí ìjà láàrin òun àti kábíyèsí, àwọn tí kábíyèsí tí àwọn tí ọlọ́pàá mú ni wọ́n ròyìn pé kábíyèsí fọlọ́pàá máwọn èèyàn rẹ̀. Ẹ lọ wórí gúdúgúdú, wọ́n tánìṣí méjì kábíyèsí ń jọ́nà. Ṣùgbọ́n jọ́ tí wọ́n ń pe kábíyèsí lórúgbàjọ́ pé bọ́ọ̀ bá yọwọ́ ní ọ̀rọ̀ Yunus Tọ́líàtì ó kú ni, kò sí lórí social media. Ìjọ tí wọ́n ń sọ lẹ́nu wọn lọ́hùn wípé subhanallahi amma yashfun, ìjọ tí wọ́n ń sọ lẹ́nu wọn lọ́hùn wípé kábíyèsí ń tọrọ mọ̀tínà, èmi tí mo kéré ìgan tí mo jẹ́ mìskínù Ọlọ́run, mi bá lò dé bí wọn bá fún mi mọ̀tínà máa rà fúnra mi. Kò sí gbogbo eléyìí lórí social media o. Àmọ́jọ́ tí àwọn ọlọ́pàá gbé àwọn tí wọ́n sọ ìsọkúsọ sí kábíyèsí, ìjọ yẹn ni wọ́n ní kábíyèsí ń fọlọ́pàá mú àwọn tí ń ṣọba lé lórí. Kí ló dé tẹ̀ ń ṣàbòsí? Kí ló dé tẹ̀ ń ṣàbòsí náà? Ókè, a ti wá kú ń bẹ̀. Gbogbo eléyìí náà ti lọ, àṣírí yín ti tú wípé ẹ̀yin lẹ forí ara yín jálé agbọ́n. Ẹni tí wọ́n fi 10 million béèlì, ẹni tí wọ́n fi gbogbo tí wọ́n fi béèlì yín ní kọ́tọ̀dà kọ̀ọ̀kan wá, fúnra ara yín lẹ fi ọwọ́ ara yín fa jọ̀gọ̀dì. Ṣe bínú Ramadan ọdún yìí, ṣe bómi ní Yunus Tọ́líàtì tún sọ pẹ̀lú àlẹ̀ tí wọ́n ń sọ pé kábíyèsí ló dá mùsùlùmí Ògbómọ̀ṣọ́ lọ́dà àárín warú. Ẹ dákun, ṣé kí kábíyèsí ó tó dé kọ́ la ti pín? But in wá social media sympathy, kí Yunus Tọ́líàtì máa sọ pé Ẹ kí àwọn kànáà lọ bẹ́ nìkan láàrin wọn, torí pé ẹni ẹrú kan ní mú ní gbogbo ẹrú tálẹ́rú kan ọ̀hún tí wọ́n ń parọ́ pé àwọn fẹ́ ṣe development sí Eid, àwọn ti ní àwọn big project. Ṣe bí project ọ̀hún ṣe gbogbo owó tán padà gbàjọ́ ń gbà náà làṣírí padà tún fi ń pé ń fi ń tún project tara rẹ̀ ṣe ni. Èyí tọ́kọ́ sábẹ́kúta mẹ́mẹ́, èyí tọ́kọ́ sógbómọ̀ṣọ́ náà làṣírí rẹ̀ ti tú yìí. Àbíṣẹ́ kí ní ń ṣe? Gbogbo owó tó kó kọ̀ọ̀kan wa, torí pé gbólóhùn méjì níṣẹ́ táwa gbàgbọ́ nínú àyà Kùránì pé la'natullahi alal kazibin àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì ni pé la yazidu zalimina illa khasara. Gbólóhùn méjèèjì wọn àgbàgbọ́. Èèyàn lè kó gbogbo Ògbómọ̀ṣọ́ yìí jọ, èèyàn lè kó jọ, kò ní wá lára. Ṣùgbọ́n ẹ sọ fún ẹni wọ́n bá kó jọ bẹ́ẹ̀ wípé bó ṣe kó jọ bẹ́ẹ̀ náà ni ó sì túká lópin ìgbà tí ó bá ti fàlálì kó jọ. Àyà Kùránì ni la'natullahi alal kazibin wala yazidu zalimina illa khasara. Àyà Kùránì ni, ìpè tọlọ́run ni. Òkè ńgbà tí ẹ wá ní kábíyèsí kọ́ ní ń bá wínú Ramadan, Jímọ̀ tó tẹ̀lé Ramadan, ṣe bí gbogbo àwọn ọba Ògbómọ̀ṣọ́ ńlọ́dákọ̀kọ̀ dákọ̀ Ṣọ̀ún lórí pé bàbá yẹn sọ gbólóhùn kan, bọ́ bá sì sèmi náà ń kọ́. Ìwọ náà fi rú rẹ̀ wò. Àwọn ẹlẹ́kọ̀ọ́ wọn ní ahsib nafsaka qabla an tuhasibak. Díwọ̀n ìwọ náà kọ́kọ́ díwọ̀n tara rẹ kó tó di páwọn èèyàn ọ̀gbọ̀n bọ̀ díwọ̀n rẹ̀. Kí ni ìwọ̀n tí mo ní ojú ni pé dúkìá yìí dúkìá bàbá rẹ ni, dúkìá ìdílé yín ni. Ìwọ ti wá tó tán. Ṣé o lè ti torí ipò tó tán yìí kọ́ wá fílẹ̀ fáwọn ará àta kí wọ́n jogún ẹ̀? Ṣáwọn fámìlì rí ó sì faramọ́ bẹ́ẹ̀? Ámbèlè ń tàṣe pé l'Ógbómọ̀ṣọ́ yìí náà ni a ti rí ẹni ó wúrú wà bẹ́ẹ̀ tí wọ́n sì fòye ilé bàbá rẹ̀ dùn. Ẹni ó wúrú wà bẹ́ẹ̀ pé ẹ máa pín láàrin ara yín, kìí tún ṣe páràpá ló tún fún o, àwọn ọmọ bàbá rẹ̀ náà ló ní ẹ máa pín láàrin ara yín, wọ́n sì fòye ilé bàbá ẹ̀ dùn. Ámbèlè ń tàṣe pé wá ní kí kábíyèsí ó yọ̀ǹda mọ́ṣáláṣí, kí wọ́n má declare ownership rẹ̀ fún Ṣọ̀ún Royal Dynasty, àbí kí kábíyèsí ó fi pé Chief Imam of Ògbómọ̀ṣọ́ land is a minor chief at the palace, kí wọ́n fi ilẹ̀. Èmi ò bá yín rojọ́ o, mi ò bá yín rojọ́, ṣùgbọ́n tí mò ń sọ fún yín ni pé lórí social media yìí, ẹjá yí ọmọ fìtínà tẹ́ ẹ ti dá sílé Ògbómọ̀ṣọ́. Nínú fìtínà tẹ́ ẹ ti dá àti mọyì àwọn tẹ́ ẹ ti mọ́lé, àti mọyì Allahu Akbar, àti mọyì àwọn tí ẹ fọlọ́pàá mú, àti mọyì àwọn tí ẹ ti torí pé ẹ fẹ́ silent wọn tẹ́ competition against wọn lọ sí zone 11. Àmọye ẹjọ́ tó wà nílé ẹjọ́. Kí ló dé tẹ́ ẹ̀ jẹ́ kí ilé ẹjọ́ decide, tó fi wá jẹ́ pé Kàbísanra wá bẹ̀rẹ̀ àtàwọn Fasco Bless? Ó yà mí lẹ́nu o. Ìgbà tó yà mí lẹ́nu, mo fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run tí ẹ̀ ṣe ohun tí mo rántí kí n tó mọ dágbére. Fasco Bless, ó yà mí lẹ́nu, wọ́n lèmi àti ẹ wọ́n fẹ́ ṣe online interview fún wa ní Tùngbà FM níjọ́ Saturday. Kí ló dé tó wá? Èmi wá òbí wákàtí 12 dẹ̀ fi ṣe. Èmi dúó tẹ́ ẹ bá ka, tẹ́ ẹ bá sọ, tẹ́ ẹ evidence to proof lọ́wọ́ pé ọmọ ilé Ayílára nílùú Ògbómọ̀ṣọ́ ni Yunus Toliat, àti pó lẹ́tọ̀ọ́ sí ìjẹ ìmáàmù láti inú ilé Ayílára, torí pé gbogbo kọ̀díyà tẹ̀ ń wí, mo ti gbé àwọn kankan sí orí sórí péjì yìí. Ọlọ́run kó bá ń ṣe dáadáa fún ọ̀gbẹ́ni Abdul Fattah Bàbá yẹn ló ṣe kọ̀díyàtì ìsìlámì lórí paternity issue tí ṣẹ̀ríà gbé kalẹ̀. Mo dẹ̀ ti gbé sórí péjì yìí. Ẹ gbọ́, mo ti gbé sórí péjì yìí. Èmi ò ní nǹkan kan tí mo fẹ́ bá yín gbà ń bẹ̀. Mi ò ní nǹkan kan tí mo fẹ́ bá yín pín bẹ̀. Ìran wa yìí jẹ ìmáàmù, kìí sì ṣe ìmáàmù lòpin oríire nínú ayé. Ṣùgbọ́n nǹkan ẹyọ kan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé ìmáàmù àkọ́kọ́ tó kọ́ jẹ l'Ógbómọ̀ṣọ́, mọ sọ́njò ní iná ẹni ó fi jẹ, kìí ṣe mùsùlùmí, bẹ́ẹ̀ ni kìí ṣe Kìrìsìtẹ́nì. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ kú ìmúra, tọ́lá ń retí yín kẹ́ wá bá wa ṣe ayẹyẹ àjọ̀dún Ògbómọ̀ṣọ́ Cradles Carnival tí yóò wáyé ní 18th to 22 December 2025. Títí di ìgbà yẹn àbí títí di ìgbà míì tí a tún pàdé lórí Ọ̀rọ̀kùtòpọ̀ TV àbí lórí àwọn ìkànnì míì tó tún jẹ́ lórí ayélujára bí ajere báyìí, ní mò ń dágbére fún gbogbo wa wípé bí ọdún ṣe ń parí lọ yìí, ìyẹn lọ́dún títí Gregorian, ẹ̀mí tèmi àti tiyín kò ní sọnù. Àmín.